Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Kúlẹ̀ là ń kára lé, ẹ káàbọ̀ là ń kéré ẹnì bá rẹ́ni tọ́jọ́ mẹ́ta máa sọ pé kújọ́ mẹ́ta. Ẹ̀yin olólùfẹ́ wọn máa kújọ́ mẹ́ta o. A kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Báwo lọ ló ṣe ń lọ lọ́dọ̀ tí ṣé ti pẹ́ díẹ̀, ṣó tóbi àbò kéré, ṣó ní yẹyẹ náà ni ọlọ́wà kọ́ àwọn ṣe láyé Nàìjíríà, ní Nàìjíríà táwa yìí. Cut your coat according to your size. Ẹ káàbọ̀ lórí ètò wa lénìí, ètò àṣírí ayé. Bàbá Àlùbáríkà wọ́n wà ń kalẹ̀, àwa ló kàn dandan, wọ́n ró dẹ́dẹ́, wọ́n kàn dúdú ni. Ọdún yìí ti ṣe rè.
Ah, ọdún ọ̀yẹ̀.
Ọdún yìí ó yẹ.
Ah, agbádá mi ló ń jẹ́.
Ọmọ mi ò wọṣọ ọdún.
Ọdún yìí ó yẹ.
Kò yẹ rárá.
Lè yọ yẹ, Ọlọ́run ti ṣe.
Tòkè tilẹ̀ speaking ni.
Àlọ́ Ọlọ́run ti ṣe Ọlọ́run.
Ó ń kán ni. Ẹ wo ẹ̀yin ará lé, ẹ wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́dẹ̀. Ẹ à kì í ṣàwọn ná. Ó dà pé kí ńlá la fẹ́ fi dẹ́dẹ̀ torí àti sọ pé àsọtẹ́lẹ̀ ọdún, àsọtẹ́lẹ̀ ọdún, àsọtẹ́lẹ̀ àti tó kọjá, àtún sọ pé àsọtẹ́lẹ̀ ọdún wípé ó máa wáyé kó tó di wípé èní yìí gangan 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 òun ní bá dájọ́ ọjọ́ á pé, bá dóṣù ó di dandan kó pé, bá dágbà bá dákòókò. Ẹ̀yin ará lé, ẹni gangan la fẹ́ sọ àsọtẹ́lẹ̀ o. Ìyẹn tí bàbá Àlùbáríkà awọ ẹbí dànù. Bàbá, ẹ jẹ́ n bá yín ṣàgbádá yín dáadáa kọ́rọ̀ lè bọ́. Bàbá ní ọ̀rọ̀ fẹ́ bọ́.
Ah, tí ẹ ti bọ̀ fẹ́ bá ń wáyà o.
Tó, ẹ jẹ́ àmúyẹ. A máa bọ́ lẹ́nìí yìí tá a sọ kù ní ọdún tó kọjá, a máa tún bẹ̀rẹ̀ mú torí àsọtẹ́lẹ̀ ọdún tó kọjá rabaraba ẹ̀wọ̀n àìtàn. Ọ̀sẹ̀ tó kọjá iná sì tún jà. Ṣé ẹ rántí pé àsọtẹ́lẹ̀ ọdún tó kọjá ẹni iná máa jà, ẹlòmíì máa jà, ẹni ṣùgbọ́n wọ́n máa ṣe ọ̀nà. Mo rántí díẹ̀ díẹ̀ ní o. Ẹ tún sáwọn kankan náà, ṣùgbọ́n èyí tó ṣe kínní ni wípé iná yẹn jà dáadáa. Ẹ dẹ̀ ní ọ̀tẹ̀ wípé ìdí bó ṣe sọ náà, ṣé kí n sọ?
Ẹ sọ.
Ní hàn, ó máa dà, ṣùgbọ́n mo rí ọ̀tẹ̀. Àtúwá nígbà tọdún dá sí méjì.
Mo ní Ọ̀tẹ̀ wà ńlẹ̀.
Lẹ̀ ìgbà tí ọdún dá sí méjì, àtúnṣọ ní oṣù tó bíi mélòó kan náà, ẹ̀sùn tún sọ ìyẹn lórí ọ̀tẹ̀. 2025 táwa fẹ́ wọ̀ yìí, torí iná sì tún jà rabaraba náà, torí mo sì tún wo news ní last week kọ́ ni ní bóyá lẹ̀ yíbò àbí nǹkan kan tí iná tún sọ láàrin. Mò ń sọ pé ah, ṣé iná tí bàbá Àlùbáríkà ni ó máa ní, ṣé kò tí ì wá jà tán báyìí ni? Ṣé iná sì tún jà ni? Tó dájú wípé gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà ni ó wá sí ìmúṣẹ. Ìyẹn lẹ́yìn àsọtẹ́lẹ̀ yẹn, ṣé àwọn kan ní Tinubu sì fìdí rẹmi o? Wọ́n láwọn ní Tinubu pé ó dúró ní kò jókòó. Wọ́n náà ọmọọba Ọ̀wọ̀ ló sì ń bọ̀ wá jẹ president ìlú wa yìí.
Ẹ̀yàn wàá jó lórí rẹ̀ sẹ́yìn wàá jó lórí.
Mi mọ̀ ọ́.
Ọ̀dà o, mò ń bọ̀.
Kí lẹ wá ní fún wa?
Lórí àsọtẹ́lẹ̀ tọdún yìí.
lórí Tọdún tí a fẹ́ mú.
Ok, pé president ọmọ Ọ̀wọ̀ ó ń bọ̀ lọ́nà. Alhamdulillahi, Ọlọ́run ọba ọ̀rọ̀, ọba àná, ọba ìjẹta, ọba ìjẹrin, ọba lọ́ba ògo, Ọlọ́run lọ́ba ẹ̀yìn, ọba àárọ̀, ọba gbangba, Ọba rí ọba alógojògo lọ, níbi tọ́lọ́run ti ń jọba ojú gbogbo ọba ayé lọ, níbi tọ́jú Ọlọ́run ti ń jọba ìmọ́lẹ̀ ojú gbogbo ìmọ́lẹ̀ ayé lọ, bí ọba ti ń sọba òkùnkùn ojú gbogbo òkùnkùn ayé lọ, bí Ọlọ́run ti ń jọba omi, gbogbo omi ayé lójú lọ, àtomi òkun àtomi ọ̀sà kò sí, kódà kò tọ́lọ́run dì mọ́wọ́. Ọlọ́run ò, níbi tọ́lọ́run ti ń jọba òòrùn ojú gbogbo òòrùn àtòṣùpá lọ, kò sí ẹ̀ tó ń tọ́lọ́run dì mọ́wọ́. Ọlọ́run ọba ìmọ̀ràn, ọba ògo, ọba ìyìn, àrínàjùràn lọ, arógojògo lọ. Gbogbo àwọn arógojògo lọ tí wọ́n yògo lẹ́nu, Ọlọ́run ti kọ́kọ́ rí un lọ dá wọn. Wọn tó bá ní wọn ó ṣe ni wọn ó ṣe, tó bá ní wọn ò ní ṣe kò ní ṣe é ṣe. Ọlọ́run yẹn ni wọ́n ń pè ní Allah. Ọlọ́run o, wọ́n ló ń fún mi sọ o, èmi ò ní nǹkan kan o, èmi ò jẹ́ nǹkan kan o, èmi ò mọ nǹkan kan o. Ọlọ́run ni ọba Allah. Bọ̀tí Yèyé Oge àti sọ àsọtẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, tó bá jẹ́ pé irọ́ ni, kò síbi tá a rí bí rìn sí mọ́ láyé. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó, ṣùgbọ́n òótọ́ ayé máa ń gbàgbé ni. Àti sọ àwọn àsọtẹ́lẹ̀, Ọlọ́run, àsọtẹ́lẹ̀ tá a sọ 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 látàyé àwọn bàbá wa tí wọ́n ti wà mọ́kọ́ náà tí wọ́n fẹ́ gbá wa lẹ́nu. Kí ló dé? Wọ́n sọ pé Ṣàgàrí ọ wọlé. Bọ́ sọ bẹ́ẹ̀ mọ́, kí ni wọ́n ti rí? Bàbá Ọlọ́run ìdí nǹkan kan sọ nǹkan kan. Ọlọ́run ló sọ ńgbà náà lọ́hùn. Ńgbà àwọn míì náà táwọn míì tó ń pè wá láwọn àgbààgbà nínú iṣẹ́ Olúwa tọ́jú àwa lọ pé ǹjọ́ abáṣọ tá a sọ pé Buhari ó wọlé o, Jonathan ó kọ́kọ́ kí o. Àwọn àgbà òjíṣẹ́ wọ́n ń pè àwa pé kò lè rí bẹ́ẹ̀ láyé. Ta ló ní kó rí bẹ́ẹ̀? Ọlọ́run ni. Tí Tinubu náà Ọlọ́run ni, tàwọn iná yẹn náà Ọlọ́run ni. Ọlọ́run fàpẹẹrẹ hàn wá ni, Ọlọ́run ní í ṣe nǹkan. Èmi ò jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Mo fẹ́ lọ sórí ọ̀rọ̀ sórí àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé Ọlọ́run, àwọn ayé ṣe máa ṣe rí, èèyàn kì í máa ń tẹ̀lé rọ̀, èèyàn kì í máa ń lọ ìmọ̀ràn irọ́. Ṣe rí ṣètọ́nì, ó máa ń rìn sọ́kàn àwọn ẹni Ọlọ́run. Èèyàn wá ní jẹ́ kí èṣù kó sọkàn òun di table tennis tí ó jẹ́ pé òun ní ọmọ gbá. Tí èṣù bá fẹ́ wọnú ọkàn ẹ̀dá, sógẹ́tì ọ̀rọ̀ mi, torí èmi ò kí ń búyàn, èmi ò dẹ̀ ń sọ pé àwọn kan nínú ojú Olúwa báwọn náà ò rí tiwọn, but èmi mọ̀ pé èṣù ẹ máa ń dábàá mi. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó? Ńgbà míì èèyàn lè máa wa mọ́tò lọ, Yèyé Oge, ah, jẹ́ mọ́tò tí ń wà yìí, ǹjẹ́ ní jáàmù báyìí? Èṣù nù, ó wọlé dénú. Èèyàn lè bímọ báyìí, ah, ìjọmọ tí mo bí ǹjẹ́ ò ní kú báyìí? Èṣù nù, ó wọlé dénú. Ah, wọ́n lọ́hùn, dẹ́rù àìsàn tí ń ṣe mí, ǹjẹ́ mi ò gùn báyìí? Èṣù nù, ó wọlé dénú. Ah, ẹlòmíì á wọ ọkàn rẹ̀, ah, ǹjẹ́ ìyàwó mi kọ́ ní ń ṣe mí báyìí táyé mi fi ń rí báyìí? Èṣù nù, ó wọlé nù. Ah, ǹjọ́ kọ mi jẹ́ nǹkan ní lògo mi báyìí? Èṣù nù, ó wọlé nù. Tí ó bá ti wá wọlé déhùn, àfi kéèyàn sọ pé àwùsù billahi minash shaitani rọ̀jìm, yóò wá sádànù. Èṣù máa ń wọnú ọkàn èèyàn. Ẹnìkan ló kó àwa mú, àwa di pírẹsidẹ́ǹtì, àwa jẹ́ ká yóò rójútùú. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ, Tinubu tó bá ti wọlé ńjọ́ náà, làwọn ó di nǹkan kan, làwọn ó ṣe nǹkan kan. Mo sì sọ ọ́ o, àsọtẹ́lẹ̀ tọdún yìí, Ọlọ́run ló sọ ẹ̀kọ́ kalẹ̀. Ọlọ́run ní sọ ìlàsọmọ fún wa, Ọlọ́run sì ní ṣe lé ìlágbọ̀mọ fún gbogbo wa. Bí a ṣe bẹ̀rẹ̀, bá a ṣe sọ tọdún tó lọ, tá a sọ oṣù kínní, tá a kó oṣù kejì, oṣù kejìlá mọ́ ni, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bẹ́ẹ̀ náà la kàtẹ́ èyí tí ń bọ̀ náà tí ó rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kalẹ̀. Ọdún yìí ọdún ìfẹ́ ni.
Ìyẹn 2025.
Ọdún tó yẹ ká fẹ́ràn ara wa ni, Ká sì má fẹnu sọ̀rọ̀ òdì síra wa, ká má sì fẹnu sọ̀rọ̀ òdì fólórí orílẹ̀-èdè. Tá a bá ti lè pẹnu pọ̀, Ọlọ́run á ṣàánú wa, epo ó padà wálẹ̀.
Lọ́dún 2025.
Bẹ́ẹ̀ ni, ìyanu ó ṣẹlẹ̀ ní àṣẹ tọlọ́run, ìyanu ó ṣẹlẹ̀ tá a bá ti lè fẹnu pé dáadáa fúnra wa. Èmi sọ fún Ọlọ́run, ọdún yìí tí ó fi parí, mi ní rí bànújẹ́, àti gbogbo etí tí ń gbọ́ mi lórí Yèyé Oge àtOjútólé àti gbogbo olólùfẹ́ wa pátápátá. Nọ́mbà wánù, mo tún sọ fún Ọlọ́run pé ọdún tá a tún bọ́ sí òun tí ó fi parí, àní rí bànújẹ́ ẹbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Ó tó rí bẹ́ẹ̀. Ṣe é mọ̀ pé tọdún tó lọ gbà, mo sọ pé kọ́dún yìí ó tó parí, mo ní à ń jínigbé, mo ní yóò mọ́wọ́ rilẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní ṣùgbọ́n níbẹ̀rẹ̀ ọdún, ibi tí kálukú bá ń lọ kó dágbére pé ajínigbé ní ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ gbàgbé lẹ́ẹ̀kan ni mò ń rán yín létí hùn. Mo ní ṣùgbọ́n iná ó já o, iná ó já o, ọ̀tẹ̀ sì wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ sì kú ńlẹ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe sọ? Tọdún yìí, ká fẹnu perere pé wọ Ọlọ́run jẹ́ n rí rere lọ́dún yìí o. Bá ayé rẹ̀ dá májẹ̀mú lọ́ǹdì wá yẹn, ntọ́ ọba ti bá a dá májẹ̀mú, Ọlọ́run ó ṣe fún ọ. Níbi ọba ti bá ọ bá tọ́ ọba, téèyàn bá ti bá ayé ẹ̀ dá májẹ̀mú lọ́dún yìí, á rí nǹkan ayọ̀. Ṣe rí, ṣe bí wọ́n sọ pé kí ọdún yìí ó tó kanlẹ̀, ṣe bí wọ́n sọ pé Aso Rock ó ti jó, àbí bẹ́ẹ̀ kọ́? Mo sì sọ pé iná tí ó jà kìí ṣe Aso Rock, mi ò rí pa Aso Rock jó. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjójó àbẹ́ ti gbọ́ bójó? Mi gbọ́ òun gbọ́ ní ṣe gbogbo ojó kò sì lè jó. Sọ wá rí àfẹnu perere, á wà á ṣọ́ra láti máa kó yàn jọ pé kí wọ́n wá gba nǹkan. Sógẹ́tì ọ̀rọ̀ mi, á sì ṣọ́ra láti máa ṣe àpéjọ sótìyé lórí àpéjọ ọ̀tẹ̀ kọ́ mọ́ máa bu wá lọ́wọ́ lọ́dún tá a máa mú yẹn. Ok, gbogbo àṣírí àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ wá ìṣubú ìjọba. Tá a bá bẹ Ọlọ́run, gbogbo wọn làṣírí wọn ò tú, torí ọ̀tẹ̀ ọ wà ńlẹ̀, kò kú ńlẹ̀. Ọ̀tẹ̀ ti bímọ, Yèyé Oge.
Ẹ ṣì wà nílẹ̀ náà.
Àlọ́tẹ̀ ti bímọ. Ọ̀tẹ̀ lóyún tẹ́lẹ̀ ni, ọ̀tẹ̀ ti bímọ báyìí o, ọ̀tẹ̀ ti bímọ báyìí o. Ká wá múra, ká fẹnu pé nǹkan rí. Ọdún tá a máa mú yẹn, atẹ́gùn ò já o. Ọlọ́run dákun, má jẹ́ kátẹ́gùn sílé wa o, má jẹ́ kó sílé ẹnì kọ̀ọ̀kan wa o. Atẹ́gùn ò já nínú òjò tá a bọ̀ sí nínú ọdún yìí.
Ìyẹn 2025.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́lá ó dẹ̀ bẹ lọ́hùn, àwọn ọlọ́lá ó bẹ lọ́hùn, àwọn olórúkọ bẹ lọ́hùn, kábùkù mọ́ kàn wọ́n nínú ọdún tá a fẹ́ bọ́ sí i. Àwọn èèyàn gidi ó súnmọ́ àwọn èèyàn Ọlọ́run, wọ́n bẹ lọ́hùn káṣírí wọn mọ̀ tú nínú ọdún tá a fẹ́ mú yìí, torí ọdún ìdájọ́ lọ́dún tá a fẹ́ mú yìí, ọdún ẹ̀san lọ́dún tá a fẹ́ mú yìí, ọdún àánú sì ni lọ́dún tá a fẹ́ mú yìí. Ṣùgbọ́n àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àtẹlẹsìn kan àbáláyé o, kí wọ́n má jà ṣẹlẹ́yàmẹ̀yà, kí wọ́n já panupọ̀ sọ́nà kan. Tí a bá ti panupọ̀ sọ́nà kan, àní rí ṣubú. Tá a bá ti panupọ̀ sẹ́nà kan, àní rí wàhálà. Àwọn tí ń jọ́lọ́lá, irú àìsàn tí wọ́n máa ṣe wọ́n bí ìtọ̀ ṣúgà, bí kánsà, bí àwọn asthma ikọ́ yóò mọ àwọn èèyàn ńlá, àìsàn yóò bá jà lọ́dún tá a fẹ́ mú yẹn.
Ṣùgbọ́n lórí ìbẹ́ lọ́hùn, Ọlọ́run ó ṣẹ́gun rẹ̀. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó bá wọn. Àwọn orílẹ̀-èdè kan wọ́n á sì fẹ́ gbógun, àwọn ìlú kan wọ́n á fẹ́ gbógun ìjà kóra wọn lọ́dún tá a fẹ́ mú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìrè kó dàrú, Ọlọ́run gbógun ti gbogbo ẹ̀ náà, ó sì sí ayọ̀. Ọlọ́run dákun jẹ́ kó dayọ̀ o.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ kó dayọ̀.
Àmín.
Ká wá súnmọ́ bẹ̀ lọ́hùn. Ọjọ́ òǹdí wáyàn àìsùn rẹ̀, tá a mọ àdúrà tá a máa ń ṣe gbẹ̀tọ́ mi fún mi, á tún sí ní ọgbà àlùbáríkà ní gbódú yìí. Kí kálukú wá dá májẹ̀mú ayé tó bá fẹ́ fọlọ́ àgbà kọ́bọ̀ lọ́wọ́ èèyàn o. A sì ní àhà oúnjẹ fún èèyàn o, a sì há owó fún èèyàn o. Wá kó gbàdúrà wọ fúnra ara rẹ pẹ̀lú èèyàn rẹ, kẹ́ sì padà lé yín, kẹ́ mọ retí àánú Ọlọ́run. Kì í sì sọ̀dọ̀ wa nìkan, gbogbo ibi tí ń bá ń jẹ́ lé Ọlọ́run, ẹ lọ ọbẹ̀ tó bá súnmọ́ yín, ẹ lọ báyé yín dá májẹ̀mú oríire nínú ọdún yìí, ẹ lọ bá ayé yín dá májẹ̀mú ọlà nínú ọdún yìí, ẹ lọ bá ayé yín dá májẹ̀mú ègún bí ẹ fẹ́ kí nǹkan burúkú ó jayé yín nínú ọdún yìí. Abádẹ́ ń jáde lọ, ká gbìyànjú ká máa ṣe Aláwù mẹ́sàn-án, ká máa ṣe Aláwù méje, ká máa ṣe Aláwù mẹ́sàn-án, ká wá máa wo àtẹ́lẹwọ́ ọwọ́ òsì, ká máa ṣe fátíà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó jà sọ̀ láyọ̀, Ọlọ́run ó jà sọ̀ láyọ̀, Ọlọ́run ó jà sọ̀ láyọ̀. Á wọnú ọdún pẹ̀lú ìdùnnú. Nàìjíríà ó sì dẹ̀, Nàìjíríà ó sì dẹ̀, kò ní nira, kò ní burú mọ́ wa. Bisimilahi rahmani rahim. Ọlọ́run má jẹ́ kó burú fún wa Nàìjíríà mọ́. Olórí orílẹ̀-èdè yìí, Ọlọ́run dákun bá wa ṣe. Ọlọ́run ọ wà lọ́wọ́ Yorùbá, Ọlọ́run má fi bú wa. Ọlọ́run, àwọn èèyàn ń pètè ọ̀tẹ̀ pé kó dàrú, bí kí wọ́n lé jáde kó ń bẹ̀ lógìgì. Ọlọ́run má jẹ́ kí kú lé jáde, má jẹ́ káìsàn lé jáde. Gbogbo ibi tí ọmọ Yorùbá dìmú nípò, Ọlọ́run dákun fi pọ́n wa lé Ọlọ́run. Níbi tí Haúsá dìmú nínú ipò, Ọlọ́run fi pọ́n wa lé Ọlọ́run. Àwọn ọmọ wa tó wá wà lókèèrè, wọ́n pè wọ́n, wọ́n wá bá wa ṣèjọba. Tí wọ́n bá pe ará òkèèrè wọlé, wọ́n ó rí èèyàn pè wọlé pé kó wá dálé sẹ́lẹ̀, yóò sì dáa. Ọlọ́run dákun jẹ́ kí wọ́n rí wọn pè. Ọlọ́run jẹ́ káwọn náà wá. Ọlọ́run dákun jẹ́ kó rí bẹ́ẹ̀. Bisimilahi rahman rahim. Allahu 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 Allah Allahu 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 Allah. Alhamdulillahi Rabbil alamin. Arrahmani Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Ya jalujalu jalujaluka haunaka ileka wa iyaka nasta'inu. Ya jajalu jalujaluka haunaka ileka wa iyaka nasta'inu. Ya jajalu jajaluka haunaka ileka wa iyaka nasta'inu. Wala hula wala quwwata illa billahi aliyil azim.
Àlùbáríkà, àlùbáríkà, yàrá lè ṣe rí kó pọ̀ létí owó lọ́wọ́. Òun ni ẹ ti gbọ́ láti ẹnu bàbá Àlùbáríkà Webida ní ìlú Ìgbòdú, èyí tó máa ṣẹlẹ̀ ní 2025 láti mú balẹ̀ lẹ́ni báyìí nìyí. So wá ṣá tiẹ̀, wá rọ tiẹ̀, wá tọ́jú tiẹ̀, ká wá ṣe kí ni, ká wá rìnrìn àjò yìí, kọlọ́run sì bá wa rìn. Èyí lẹ ti gbọ́ láti ẹnu bàbá Àlùbáríkà. Kàn sí bàbá Àlùbáríkà, wọ́n ní má bu ọrẹ ń pa Ìwà àwẹ̀ má borẹ̀ pa. Nàláì nàláì nàláì, bó ṣe tún lọ́dún yìí náà jálẹ̀ nìyẹn. Ọdún wo ló fẹ́ ra nàtrù kó tó bá lè báríkà nínú Ìgbòdù ibikíbi tí ìwọ bá ti ń bọ̀? Make sure kó dé Kòòdú garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdù junction. Béèrè Bàbá Àlùbáríkà pápọ̀ wá ti rí signboard, tàbí kò pé 08023829492, 08023829492. Wò mí kí n wò ẹ́. Ọdún ayọ̀ la máa ṣe ìkíní, ṣùgbọ́n tó bá tún ń wòran, ó possible kó tún bá wọn gbé o. Tó o bá bẹ̀rẹ̀ gbé, má jẹ́ kán gbé sẹ́ńkùlé ẹ̀. Ó dàbọ̀, ọdún ayọ̀, ire o.